Ọwọ́ àjọ NDLEA tẹ bàbá arúgbó méjì tó gbé oògùn olóró. Àwọn bàbá arúgbó méjì tí orúkọ wọn ń jẹ́ John Ofiel, ẹni ọdún 73, 73, àti Ògúnjọ́bí Samuel, ẹni ọdún 83, 83, wà lára àwọn afurasí tí àjọ National Drug Law Enforcement Agency (NDLEA) mú lórí ẹ̀sùn gbígbé oògùn olóró. Aláròye tuntun gbọ́ pé ìṣẹ̀lẹ̀ náà wáyé nígbà tí ọwọ́ àjọ náà tẹ ògbóǹtarìgì oníṣòwò oògùn olóró kan ní ìlú Ìbàdàn, tí wọ́n sì tún ṣàwárí ọ̀pọ̀ oògùn olóró lẹ́nu iṣẹ́ ìtọpinpin wọn ní ìlú Èkó, Borno, Kaduna, Jigawa, Edo àti ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Àjọ náà fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ nínú àtẹ̀jáde kan láti ọwọ́ olùdarí fún iṣẹ́ ìròyìn àti ìkéde rẹ̀, Fẹ́mi Babáfẹ́mi, níbi tó ti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa ìgbìyànjú àjọ náà fún bíi ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn. Ọwọ́ àjọ náà tẹ ọ̀kan lára àwọn bàbá arúgbó náà tí orúkọ rẹ̀ ń jẹ́ Pa Ofiel ní ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 28 oṣù kẹrin ọdún 2026 yìí, nígbà tí wọ́n ṣe ìtọpinpin wọn ní agbègbè Samek Powerline Aba nípínlẹ̀ Abia. Ní àsìkò tí ọwọ́ tẹ bàbá arúgbó náà, oògùn olóró tó ń jẹ́ skunk tó tó ìwọ̀n 700 grams àti cannabis tí wọ́n rọ sínú ọ̀rá sachet ni wọ́n gbà lọ́wọ́ rẹ̀. Bàbá àgbàlagbà náà sọ pé iṣẹ́ bàtà sísọ ni òun ń ṣe kí òun tóó yá bàrá sínú ìṣòwò oògùn olóró. Bákan náà, àwọn òṣìṣẹ́ àjọ náà tún mú arákùnrin Samuel ní ìpínlẹ̀ Èkìtì ní Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́, 30 oṣù kẹrin ọdún 2026 yìí ní ilé rẹ̀ tó wà ní H12 ní àdúgbò Owódé Ìlúpẹ̀jù ní ìpínlẹ̀ Èkìtì lórí gbígbé oògùn olóró. Oògùn olóró tó tó ìwọ̀n 350 grams ni wọ́n gbà lọ́wọ́ òun náà nígbà tí wọ́n mú un. Bẹ́ẹ̀ náà ni ọwọ́ tún tẹ àwọn arábìnrin méjì kan tí orúkọ wọn ń jẹ́ Rebecca King, ẹni ọdún 24, àti Ọláníyàn Ọpẹ́yẹmí, ẹni ọdún 31, ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà tí wọ́n bá oògùn olóró Colorado àti cannabis tó tó ìwọ̀n 1.925 kilograms lọ́wọ́ wọn. Wọ́n mú Rebecca níbi tó ti ń gbé oògùn olóró náà sá lọ ní ọ̀nà márosẹ̀ Èkó sí Ìbàdàn ní Ọjọ́rùú Wẹ́sídẹ̀ẹ́, ọjọ́ 29 oṣù kẹrin ọdún 2026 yìí. Wọ́n sì mú Ọpẹ́yẹmí nígbà tí wọ́n ń ṣe iṣẹ́ ìtọpinpin wọn ní agbègbè Iwó Road ní ìlú Ìbàdàn nígbà tó ń gbìyànjú láti fi oògùn náà ránṣẹ́ ní ibùdókọ̀. Aláròye tuntun gbọ́ pé wọ́n tún mú ògbóǹtarìgì oníṣòwò egbòogi olóró mìíràn tí orúkọ rẹ̀ ń jẹ́ Taofeek Adéyẹmi, ẹni ọdún 49, 49, nínú iṣẹ́ ìwádìí tí wọ́n ṣe nílùú Ìbàdàn ní ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 2 oṣù karùn-ún ọdún 2026 yìí. Lẹ́yìn bíi oṣù mélòó kan tí wọ́n ti ń wá a ni wọ́n mú òun àti ọmọ iṣẹ́ rẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Mustapha Oyerinde, ẹni ọdún 28, 28, ní ilé rẹ̀ tó wà ní agbègbè Ẹrùnmú nílùú Ìbàdàn. Bákan náà ni ọwọ́ tún tẹ méjì lára àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ tí orúkọ wọn ń jẹ́ Abiodun Abiola àti Adẹ̀rìndé Ibrahim ní ọjọ́ 8 oṣù kejìlá ọdún 2025, tí wọ́n sì ti fojú ba ilé-ẹjọ́ Federal High Court nílùú Ìbàdàn. Lẹ́yìn tí wọ́n mú arákùnrin Taofeek, oògùn olóró skunk tó tó ìwọ̀n 3.085 kilograms àti ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Toyota Camry tí nọ́ńbà rẹ̀ jẹ́ EPE 299 JZ ni wọ́n rí gbà lọ́wọ́ rẹ̀. Síwájú sí i ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ọwọ́ àwọn NDLEA tún tẹ arákùnrin awakọ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọládàyọ̀ Àwòyẹmí, ẹni ọdún 75, 65, ní Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́, 30 oṣù kẹrin ọdún 2026 yìí bákan náà ní tóò-gẹ̀ẹ́tì Ilé-Ifẹ̀ lọ́pọ̀pọ̀nà Ìbàdàn sí Iléṣà. Iṣẹ́ ìwádìí tí àwọn òṣìṣẹ́ àjọ náà ṣe lọ sí ìlú Iléṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ló jẹ́ kí ọwọ́ tẹ Ìfẹ́dayọ̀ Babalọ́lá, ẹni 40 ọdún, 40, páálí egbòogi skunk tó tó ìwọ̀n 7 kilograms àti oògùn methamphetamine tó tó ìwọ̀n 15 grams ni wọ́n bá lọ́wọ́ rẹ̀ níbi tó ti ń gbé e sá lọ nínú ọkọ̀ rẹ̀ tí nọ́ńbà rẹ̀ jẹ́ LES 114 AG. Bákan náà, àwọn òṣìṣẹ́ àjọ yìí tún mú afurasí kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Yahaya Shehu, tó jẹ́ ẹni ọdún 27, 27, ní Ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́, ọjọ́ 29 oṣù kẹrin ọdún 2026 yìí, nígbà tí wọ́n ń ṣiṣẹ́ ìtọpinpin wọn ní òpópónà Damaturu sí Maiduguri nípínlẹ̀ Borno, tí wọ́n sì gba oògùn tramadol tó tó 76,440 tí ìwọ̀n rẹ̀ tó 225 milligrams. Ní ìpínlẹ̀ Borno bákan náà, wọ́n mú awakọ̀ tírọ́ọ̀kì kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Magaji Isa, ẹni 30 ọdún, 30 years, tí wọ́n sì bá kápsù oògùn tramadol tó tó 14,000 lọ́wọ́ rẹ̀. Lẹ́yìn ọ̀pọ̀ ìwádìí ní ọwọ́ tẹ Abdulhamid Mahmood, ẹni ọdún 28, 28, tó ní àwọn oògùn náà. Lẹ́yìn èyí ni wọ́n tún bá oògùn olóró tó ń jẹ́ skunk tó tó 393, tí ìwọ̀n rẹ̀ náà sì tó 290 kilograms lọ́wọ́ àwọn afurasí méjì tí orúkọ wọn ń jẹ́ Ọjọ́ Major Ebose, ẹni ọdún 36, 36, àti Chika Obiechefula, ẹni ọdún 32, 32, ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 2 oṣù karùn-ún ọdún 2026 yìí bákan náà. Ọwọ́ tẹ àwọn afurasí méjì náà nígbà tí àwọn òṣìṣẹ́ NDLEA tó ń ṣe àyẹ̀wò lọ́pọ̀pọ̀nà Àbújá sí Jos nípínlẹ̀ Kaduna dá ọkọ̀ Honda KSF 65 EQ dúró. Síwájú sí i, àwọn òṣìṣẹ́ àjọ náà tún gba capsule tramadol tó tó 49,800 lọ́wọ́ àwọn afurasí méjì tí orúkọ wọn ń jẹ́ Ahmed Garba alias Fangele, ẹni 50 ọdún, 50, àti Saleh Mohammed, ẹni ọdún 41, 41, lójú ọ̀nà Bauchi ní agbègbè Hadejia nípínlẹ̀ Jigawa ní ọjọ́ Etí Fúrádìe, ọjọ́ 1 oṣù karùn-ún ọdún 2026 yìí. Bákan náà ni wọ́n tún ṣàwárí egbòogi skunk tó tó ìwọ̀n 740 kilograms nínú ọjà Awolowo ní Mushin ní ìlú Èkó ní ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 2 oṣù karùn-ún ọdún 2026 yìí. Wọ́n tún ṣe ìtọpinpin lọ sí agbègbè Ìdógbò nílùú Benin nípínlẹ̀ Edo ní Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́, 30 oṣù kẹrin ọdún 2026, níbi tí wọ́n ti mú ọkùnrin afurasí kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Godstime Godspower, ẹni ọdún 25, 25. Àwọn oògùn olóró tí wọ́n gbà lọ́wọ́ rẹ̀ ní Loud tó tó ìwọ̀n 57 grams, Colorado 3 grams, Tramadol 8 grams, Swimo 3 grams àti methamphetamine 5 grams. Ìdánilẹ́kọ̀ọ́ lórí ìgbógunti ìwà ìbàjẹ́ lílo egbòogi olóró ní ọ̀nà àìtọ́ ṣì ń tẹ̀síwájú, èyí tí àjọ NDLEA pè ní War Against Drug Abuse, WADA, káàkiri orílẹ̀-èdè yìí ní àwọn bíi ilé ẹ̀kọ́, ibi ìjọsìn, ibi iṣẹ́ àti káàkiri, èyí tó ti bẹ̀rẹ̀ ní ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn. Ètò yìí wáyé fún àwọn akẹ́kọ̀ọ́ àti fún àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ girama ní Edozhigi níjọba ìbílẹ̀ Gbako nípínlẹ̀ Niger àti Khalifa Rashidun Islamiyya Rano ní ìpínlẹ̀ Kánò. Bákan náà ni ìdánilẹ́kọ̀ọ́ lórí WADA tún wáyé ní ilé ẹ̀kọ́ girama tó wà ní Akwaeze ní ìpínlẹ̀ Anambra fún àwọn ọlọ́kadà àti àwọn èrò tí wọ́n ń gbé ní oríta Pọ́kà, Ẹ̀pẹ́ ní ìlú Èkó àti fún àwọn ọmọ ẹgbẹ́ NAPPMED ní Benin, Irrua àti Auchi ní ìpínlẹ̀ Edo. Lákòótán, alága àti olùdarí àjọ NDLEA, Brigadier General Muhammadu Buba Marwa, gbóríyìn fún àwọn òṣìṣẹ́ rẹ̀ ní ìlú Abia, Èkìtì, Edo, Borno, Kaduna, Jigawa, Ọ̀yọ́, Ọ̀ṣun àti àwọn iléeṣẹ́ wọn tí ó wà ní ìlú Èkó fún ṣíṣàwárí àwọn ọ̀daràn àti àwọn oògùn olóró náà. Ó ní ìgbìyànjú wọn láti dẹ́kun gbígbé oògùn olóró náà wà ní ìbámu pẹ̀lú ìṣọwọ́ṣiṣẹ́ WADA. Ó sì tún rọ̀ wọ́n láti má ba iṣẹ́ rere wọn jẹ́.
Òṣùpá Aláròyé lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròyé lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.